Ayọ̀káyọ̀ kọ́ pa ọ́.
Èmi ọmọ Ṣaléwá ni mo tó wá bá yín lálejò.
Òdìmọ̀dìmọ̀ òdìmọ̀dìmọ̀ tí dìmọ̀ òkò.
Kó ṣe sí sísun àtepo kò sí, bó ṣe jollof rice, fried rice, chicken and chips, ẹ̀wà àgàn, dòdò, bread, gbogbo ẹ̀ ni mo lè ṣe. Ẹ má fojú ọkùnrin wò mí mà o.
You are very stupid.
Ṣàmọ̀ pé kò dùn mí.
Igun olùsí ẹyẹ àti bàbá olùsí ilé ọmọláfẹ́ ìbàlójẹ́ fáìkù ó nu.
Mílà ọmọ alẹ́ bí oṣù.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ fa èyí ti rí mọ́ ọjà lọ́gùn.
Láàbì náà, kí lórúkọ yín?
Orúkọ mi.
Ẹ orúkọ tẹ̀yin jẹ́ tó máa ń pè yín.
Àjálù kòkò.
Ilé àti mọ́tò yẹn ló máa ṣọkọ fún ẹ.
Pamilórí ni mo ti mọ̀ ọ́n sìn.
Mo fẹ́ kọ́ máa fi rí pè mí ni. Tóbìnrin bá pè gbà báyìí, mo fẹ́ kó jẹ́ pé mi nìkan ṣoṣo báyìí ní eré máa kọ́.